Ó ga o, ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́ o, ẹ kú gbogbo anywhere tá tí ń bá yín sọ̀rọ̀ báyìí. Ṣé tún gbọ́ mi? Ẹ̀yin la ó máa bá, àwa la ó máa sọ àwọn nǹkan tó wà níta, tó ń trending. Àwa la máa sọ fún yín. Ẹ kú etí ìgbọ́ wa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ẹ tẹ́tí kí ẹ tó gbọ́ eléyìí. Ṣé ẹ rí pé ilé ayé yìí, ó dá kí èèyàn máa ṣe rere, kí èèyàn máa ṣe dáadáa. Ẹ jẹ́ ká máa fi ọkàn kan máa bá ọmọnìkejì máa lò. Ṣé ẹ rántí fíìmù kan, nígbà tí kábíyèsí ń ṣe, tó gbé ìyàwó, tó tún gbé another ìyàwó tó máa ń gbé. Ìyẹn wọ́n ní Elizabeth ni, bóyá number mọ̀, a mọ̀, a ṣà mọ number tí Elizabeth wà. Èyí tó ń jẹ́ Mariam, Mariam tún gbé ṣe ẹ̀ dé. Àṣé òjòwú paraku ni Mariam. Ìyẹn ìyàwó kábíyèsí tó ń pè ní Mariam. Òun náà tún ń pè ní Igbi. Ìyẹn ìgbìrà yẹn. Ìyàwó kábíyèsí ti ìgbìrà. Ó dà pé òun náà máa ń translate sí, òun ní half short ẹ̀ ní Igbi, ìgbìrà. Bóyá ìgbìrà ni o, but Ìgbìrà ṣá ni girl yẹn. So ìgbìrà ni girl yẹn, a mọ̀ gbogbo ayé ló mọ̀ pé ìgbìrà ni kábíyèsí fẹ́ nígbà yẹn. Ìyẹn Mariam. Tá bá tún rí gbọ́ o, a gbọ́ náà ni pé nígbà tó fẹ́ ṣe, tó ń ṣe, ẹ ṣá, ẹ rí nígbà tó ń ṣe pẹpẹ furu, pẹpẹ furu nígbà wedding Elizabeth yẹn. Ìyẹn ìyàwó tí kábíyèsí gbé. So gẹ́gẹ́ bí pé òun ni aṣojú kábíyèsí nígbà yẹn. Ó dàbí pé òun gangan, gangan tún ni ó fẹ́ take position, ó wà ní position Naomi nígbà yẹn. So ìyàwó tó bá ń bọ̀, òun ló máa bu omi sí wọn lẹ́sẹ̀, òun ló máa ṣe pẹpẹ furu. Ó ka lára bí pé ọmọ ẹ̀ nígbà tí ó ń ṣe ti Elizabeth yẹn, tó ń ṣe gbogbo ẹ̀ ṣe púpọ̀ ṣe. At the end of the year, wọ́n á lérò pé bóyá Mariam yẹn, olórí Mariam, ó máa like òun, ó máa ṣe ìyá máa ní lòun fún òun, ìyá ni kíní, kó ṣà ṣe gbogbo ẹ̀ kan lè mọ̀ pé òun lòún wà níbẹ̀. Àṣé gbogbo ẹ̀ náà ṣe kárí mi náà ló pọ̀ jù. Láì fọ̀rọ̀gùn, wọ́n wá lọ gang up pẹ̀lú ńsìn pé ó lọ gang up pẹ̀lú Elizabeth yẹn, olórí Elizabeth, pé káwọn máa ṣe nǹkan tí kábíyèsí ò tí ẹ̀ ní fi ṣe, tí ò ní fi rójú ráyè. Nígbà tí wọ́n ti gbọ́ pé kábíyèsí ti focus Naomi, gbogbo ìṣe kábíyèsí, Naomi ṣá ló wà ní ara kábíyèsí àtẹ̀jẹ́ àti gbogbo anything about him, Naomi ni. So ó ṣà, wọ́n ní ìwọ̀n Mariam yẹn, ó lọ gang up pẹ̀lú Elizabeth pé kí wọ́n distract kábíyèsí, kó má bàa rojú ráyè lọ máa wo ti Naomi, kó máa gbọ́ ọ̀rọ̀ ti Naomi mọ́. Torí ọ̀rọ̀ Naomi ló wà lójú ọpọ́n fún kábíyèsí. So àwọn méjèèjì wá gang up pé kí wọ́n lọ distract ẹ̀. Ẹ mọ meaning ní distraction ṣá ẹ́. So kó má tí ẹ rojú ráyè pé òun fẹ́ ṣe kíní. Wọ́n ṣà ṣe àwọn nǹkan tó lè mú kí kábíyèsí má face Naomi mọ́. So wọ́n ní nǹkan tó ń ṣe ni pé àṣírí ẹ̀ wá ń tú. Pé àṣé gbogbo pẹpẹ furu tó ṣe nígbà wedding Elizabeth, pé kó má bàa lérò pé bóyá ẹnìkan tó tún, pé ẹni tó tún ti dára, tó tún dà ju Naomi pé ó tún wà. Pé bẹ́ẹ̀ tí kábíyèsí ò fi yẹn ṣe o. Ibi tí kábíyèsí kọrí sí ló kọrí sí o. So Elizabeth yìí, olórí Mariam yìí, ẹ mọ̀ pé ó yìí ń wá ìjà lóní rẹpẹtẹ. Wọ́n tún ní, wọ́n tún lọ pé ó wá pé ó gba kábíyèsí, ó ń bá fi ń sìn, ó ń fi kábíyèsí ń sìn. Pé kábíyèsí ẹ̀ tí wá rí tí ẹ rò mọ́. Wọ́n ní ṣe ló kàn sunkún kiri. Ló ń sunkún kiri palace. Kábíyèsí ò róhun mọ́, kábíyèsí ò ṣe kíní. Wọ́n ní nǹkan tí ó ń ṣe ń sìn ní pé kábíyèsí tí ẹ ti abandon ẹ̀. Wọ́n ló ti abandon ẹ̀ pé kò ráyè tí ẹ mọ̀. Pé so pé nǹkan tó dáa fún nìyẹn. Wọ́n ní à pé nǹkan tó dáa fún nìyẹn torí tí ẹ pọ̀ jù.
Pé gbogbo ṣe kárí mi tó ń ṣe ní ààfin yẹn pé ó ti pọ̀ jù. Òun léni, òun lọ́la, òun ní gbogbo ẹ̀, ní gbogbo èèyàn máa máa pariwo. Ó tiẹ̀ ti wà obvious pé olórí Mariam yẹn. Ah! Wọ́n ní nǹkan ni something o, it's something else. Pé nǹkan tó ń dánwò láàfin sì nítorí pé Naomi, kábíyèsí fẹ́ accept Naomi pé kò ṣe é kó. Wọ́n lóun àti Elizabeth náà jọ ń ṣe kùrukẹrẹ láti ṣe nǹkan tó máa jẹ́ kí kábíyèsí má tí ẹ rojú ráyè. Sọ pé òun fẹ́ rojú ti Naomi láti mú padà sí ààfin. Ṣé ẹ rí ilé ayé àbí ẹ rí? A mọ̀ pé lóòótọ́ wọ́n sọ pé àṣé ọlá ní ìyọnu, ilé ọlá náà tún ní ìyọnu. A fi pé kábíyèsí lè kápa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàfin. Ó lè kápa àwọn ìyàwó ẹ̀ tó ń gbé káàkiri, tó ń fẹ́ wọn, tó ń fẹ́ wọn. Ẹ wo wàhálà tó ń dálẹ̀ fúnra wọn. But wọ́n máa ní kábíyèsí, pé kábíyèsí gan pàápàá pé kó tí ẹ gbé iṣẹ́ rán wọn. Ṣé ẹ mọ̀ pé kábíyèsí, ẹni tó sọ pé yes pé òun fẹ́ ṣe fọ́rífọ́rí fún Naomi. Ṣé Naomi sálọ? Ó sọ pé òun ò ní fẹ́ mọ́, òun dẹ̀ máa ṣe ṣégè fún. Ṣégè náà tó ń ṣe náà ni kó lọ máa fẹ́ àwọn ìyàwó láì ní sùúrù, láì wádìí wọn, láì prepare ọkàn gbogbo wọn pé bóyá ọkàn àwọn eléyìí life ẹ̀ máa bá tòun mu àbí kò ní bá mu. Now, ǹjẹ́ kò ti lẹ́yìn báyìí? Ẹ wo gbogbo bí wọ́n ṣe ń fún kábíyèsí stress ní ààfin nítorí pé kábíyèsí ò béèrè, Ọọ̀ni ò béèrè kó tó lọ mú ìyàwó. Lóòótọ́ ìyàwó dá fún àwọn kábíyèsí o, wọ́n ń dúró sórí ìyàwó kan o. Ṣùgbọ́n ó yẹ kí wọ́n wádìí. Tí wọ́n bá fẹ́ ṣe ìyàwó, ẹ máa wádìí. Ẹ̀yin náà mọ̀. Àwọn èèyàn, gbogbo èèyàn mọ̀. Ó ti ẹ̀ jẹ́ pé kábíyèsí ò tí ì ní experience torí wọ́n lọ, ọmọdé ni kábíyèsí, but nǹkan àgbà ló ń ṣe. Kábíyèsí, ó yẹ kí ẹ find out well well. Kẹ́ wo gbogbo àyíká àti nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ kí ẹ fi ṣe àríkọ́gbọ́n láti wo irú ìyàwó, àwọn ìyàwó tí ẹ fẹ́ máa gbé sílẹ̀. Èmi fi pé pẹ̀lú position yín, pẹ̀lú bẹ́ ṣe, pẹ̀lú position yín ní Nàìjíríà. You are a big man, you are a great man. A mọ̀ pé kò sí nǹkan tí ẹ wá tí tẹ́ ẹ lè rí, Ọlọ́run á fún yín. But mo rò pé àwọn ìyà, kò sí obìnrin tó máa sọ wípé òun fẹ́ máa, pé bóyá òun fẹ́ máa gbé, ó fẹ́ máa compose nǹkan lé yín lórí pé this is what I will have to do it. Mo mọ̀ pé kábíyèsí náà le díẹ̀ o. Ó ní experience yẹn pé ìwọ kẹ̀. Ṣé ti boys ni? Ìgbà táwọn wà ní Ṣàngó Òde ní boys, yes. Torí boys yìí ni kábíyèsí, boys, kábíyèsí, position ló jẹ́ kí kábíyèsí máa, position àgbà, òun ni wọ́n gbé lé lọ́wọ́ ló fi ń ṣe. He's a boy, he's a young man. So ó mọ bó ṣe lè dribble àwọn obìnrin, ó dẹ̀ mọ bó, ó mọ gbogbo in and out. Kì í ṣe ọ̀rọ̀ kí ká má tẹ̀ sọ pé ó dribble. Ó mọ way láti calm obìnrin down pé who are you? Ìwọ kẹ̀. Obìnrin tó bá ṣọ́ra gidi gan, òun gan á jẹ iyán ẹ̀ ní iṣu lọ́dọ̀ kábíyèsí. Can you imagine? Wọ́n yìí nífẹ̀ẹ́, ìfẹ́ là ń wò. Àbí wọ́n yìí nífẹ̀ẹ́ wọn náà fi, wọ́n fi calm fún wọn, sí wọn. Ká má ì tí sọ pé olórí, ẹ wo gbogbo rubbish tó ń ṣe lórí olórí Mariam. Gbogbo wa la mọ̀ ìgbà tó ń gbé wá sínú ààfin. Wọ́n ní ìgbéra ni. Fine. He's a human being, ìgbéra náà ni. But ó fẹ́ hùwà ìgbéra fún wa, fún wa. Torí ìyàwó, gbogbo àwọn tó ń fẹ́ sí ààfin ìyàwó wa ni. Yes, ó fẹ́ hùwà ìgbéra fún wa, but kábíyèsí ò ní give down fún. Ẹ̀tẹ́ ẹ ló, ó fẹ́ tẹ́ ni. Ẹ̀yin ṣá máa bá bọ̀. Ẹ̀yin èèyàn mi, tẹ bá rí comment section, ẹ lè buttress comment section. Ká wá wò bóyá aláṣejù, bóyá ó máa tẹ́ àbí ò ní tẹ́. Torí wọ́n sọ wípé aláṣejù pé wẹ́rẹ́ ní tẹ́. Tí Wọ́n ní tí olórí Mariam yẹn, wọ́n ní tí ẹ̀ tí ń pọ̀ jù láàfin. Ó lóun máa wo ibi tí kábíyèsí ti máa gbé Naomi àti Tadenikawo wá sáàfin. Ẹ rí pé ó kọjá ààyè, kọjá ààyè pọ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ tẹ́tí, a dúpẹ́ tẹ fi ń tẹ́tí sí wa, kẹ́ dẹ̀ bá fi ìtókù sí comment section. Kẹ́ dẹ̀ bá share kó go viral. Kẹ́ dẹ̀ bá subscribe. Kẹ́ dẹ̀ bá love ẹ. Ẹ ṣé tẹ fi ń tẹ́tí sí wa. Bye.